Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, a kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ láyé. Ẹ̀mí wa tó ṣe Christmas yìí, á ṣe New Year o. Dúgbẹ́dúgbẹ́ tó ń mì yìí kò ní jálé wa lórí o. Ẹ jọ, gbogbo ojú tó bá ń wò mí, etí tó bá ń gbọ́ mi, ẹ bá mi share program yìí, ẹ bá mi share program yìí. Mo ṣe program kan ní ṣáàná ní àbíjẹta, mo ní Donald Trump, hey, ó mí ní mission pẹ̀lú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ilé ní December 25, Donald Trump ti lọ ju bọ́ǹbù sí Nàìjíríà. Ẹ bá mi share show yìí, ẹ bá mi share. Ẹnu mi nìkan kọ́ lẹ ti máa gbọ́. One minute, ẹ má bínú tí n bá sọ fún yín wípé nǹkan tí mò ń sọ fún yín náà nìkan yẹn pé mi lọ́pẹ́ mi fún lórí ikọ́ yìí náà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ ní alẹ́ yìí, ẹ mọ̀ pé Nàìjíríà ti wá 26. Ẹ máa bá mi share nígbà tí àwọn èèyàn bá máa jí láàárọ̀ la kọ́ lè tètè mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, because ìbẹ̀rẹ̀ la rí, àmọ́ ibi tó máa end sí, kó ní kálukú lè mọ ibi tó máa fi ẹsẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn sí side àwọn ilẹ̀ Haúsá wọ̀nyẹn, because ibi tí Donald Trump target nìyẹn tó ń bomb lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tó ń bomb lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn sí àwọn ọbẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, check on your people. Eléyìí ò ṣe wípé wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ wá fún yín. Mo fi Ọlọ́run tó dá mi ṣe ẹlẹ́rìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lálẹ́ ìbáyìí, òun ni mò ń sọ fún yín. Ẹ bá mi máa share ẹ̀. Actually, kò yẹ kí n ṣe program ìmọ̀lálẹ̀, but àwa tí Yorùbá, mo rí pé àwọn tí Yorùbá wa ò tí ì gbé, but CNN ti gbé. CNN News, wọ́n ti gbé. Àwọn ọmọ Yíbò tó nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn dáadáa, àwọn náà ti gbé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé kiri. Gbogbo àwọn speaker àwọn people yìí ló ti gbé, tí wọ́n ti ń gbé kiri. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ ẹ̀ wò mí, bẹ́ẹ̀ ṣe ń wo program, ẹ máa bá mi jù sínú àwọn WhatsApp group káàkiri, ẹ máa bá mi jù sínú àwọn contact yín. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní èní December 25 ní Nàìjíríà báyìí. Donald Trump ń bomb Nàìjíríà lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè kẹ́ ẹ wò. CNN ti gbé. Ṣẹ́yìn Donald Trump, ó máa dákẹ́, ó máa jà, ó máa ṣòro fún wọn Nàìjíríà yẹn. Ó máa dákẹ́, ó máa jà, ó máa ṣòro. Ṣẹ́yìn bó ṣe ti rọra ìtì wá yẹn pé ìgbésẹ̀ báyìí òun fẹ́ gbé ní Nàìjíríà. Ẹ má jẹ́ ká dúró de àìdúdọ̀balẹ̀, ìyẹn bàbá Tinubu tí wọ́n sọ wípé kéèyàn kankan máa dá lóhùn, ó kàn jábí ẹnu ni. Nísìnyí báyìí sí, war jet Donald Trump ó wà Nàìjíríà báyìí lẹ́ẹ̀ni December 25 ní alẹ́ lọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ṣòro lọ́wọ́ báyìí o. CNN ti gbé o. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń gbọ́. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ tí sùn, tẹ́ wà nílùú òyìnbó, ẹ máa share ẹ̀ so that àwọn tó wà nílé, tó ní kálukú bá máa jí láàárọ̀, wọ́n á rí nínú WhatsApp wọn, wọ́n á lè tètè check on it, wọ́n á lè tètè check ní àwọn èèyàn wọn níbi tó bá wà. Ọdún ayọ̀ la máa ṣe o. Mo sọ kinní kan, mo ní ìtókùnkùn 2025 parí, kò sẹ́ni tó lè sọ ohun tó máa ṣẹlẹ̀, kò sí ẹni tó lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní díẹ̀ tó kù kí 2025 kó parí. Ṣètìráyé báyìí sìn, àwọn ẹlòmíín sí ojú oorun ló máa gbàdójú ikú. Nígbà tí Donald Trump ló ń fi alẹ́ bọ́ǹbù tọ́lé àwọn Boko Haram làwọn ń bọ̀m̀bù, ẹjọ́ torí Ọlọ́run, ṣé wọ́n ti ya map dáadáa? I know they have the technology láti mọ̀ pé okay, this is the spot we are going, this is where we are going to attack. Wọ́n ní technology tó lè fi wò, bọ́ ṣé wọ́n ṣe technology wọn yẹn dáadáa? Ṣé innocent people, ṣé kò ní farakó ń bẹ̀? Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí Nàìjíríà. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa pàwọn èèyàn yín, kẹ́ máa béèrè, ẹ máa bá mi share ẹ. Ẹ jẹ́ àjọ gbọ́.
Donald Trump just posted, ladies and gentlemen, few minutes ago, Donald Trump just posted on his social media page on Truth Social. They don't strike Nigeria, not my full country. They did not strike the country.
Ṣé wípé CNN News ló tún gbé?
Strike on Islamist terrorists in the north. So he posted on Truth Social less than 20 minutes ago from when I'm making this post. I'm making this post 12:37 a.m. in the midnight of the 26th of December. He said, Tonight, at my direction, as Commander-in-Chief, the United States launched a powerful and deadly strike against ISIS terrorist scum in northwest Nigeria, who have been targeting and viciously buying primarily innocent Christians at levels not seen for many years and even centuries. I have previously warned these terrorists that if they did not stop the slaughtering of Christians, they would be hell to pay. And tonight there was. The Department of War executed numerous perfect strikes, as only the United States is capable of doing. Under my leadership, our country will not allow radical Islamist terrorism to prosper. May God bless our military and Merry Christmas to all, including the dead terrorists, of which there will be more if their slaughter of Christians continue.
Ẹ wo kaftan mi. Ṣé ti rí?
Donald J. Donald J.
Ó dúró re.
Trump, President of the United States of America. We never know exactly where the strike was carried out. We don't know exactly the number of casualties that might have happened.
Lẹ́ni ọdún Lady K wà ní ṣọ́ọ̀bù, mo wà ní ṣọ́ọ̀bù látàárọ̀.
According to CNN, they have reached out to Donald Trump's office.
Kọ́lá fẹ́rẹ̀ ṣiṣẹ́ mi.
They are waiting for confirmation and details of what exactly have happened. Now, to those of us who they panic, I don't know. Are you a terrorist? Why are you panicking? Somebody said he has struck ISIS camp. You be ISIS? I'm a Christian and a blogger and a comedian and a real estate mogul. He does not have a problem with us. As a matter of fact, this is the best Christmas gift Donald Trump would have given to us in Nigeria. So, aircraft there were airspace since we don't know.
Ọ̀rọ̀ burúkú.
If na me talk now, Tinubu government go find me. See,
Even me sef, dem go find me.
Announce president now, they go find us. So aircraft there were airspace since we don't know. Well done. Well done. At least we get what they fight for us. When Netanyahu made that speech yesterday morning, I suspected that something was going to happen because he said it will stop now.
Ẹ máa bá wa share.
So Donald Trump, if you have helped us to buy ISIS
Ẹ máa share, ẹ máa share. Ó ṣẹlẹ̀ lọ́wọ́ bá àwọn èèyàn ti wọlé sùn o. Ẹ gbọ́ time tó bẹ̀rẹ̀, aago 12 òru ní Naija.
No wait me And because the way you make this tweet
Ó ti trend kiri báyìí sùn. Àti àwọn speaker Yorùbá kọ́ gbé.
Wait, make them stop.
Àwọn oníjà blogger wọn ti gbé o.
Because what they will do is to wait when you don't come up power, they start again. Please help your boys. Oh God. See, if you like you don't know who you be, if you contest Nigeria election, we go vote you. Help your boys. We are waiting in the next few minutes. By tomorrow morning, by 8, 9, 10, we go don get details of where the strike was carried out. But for now, what we know is that the President of the United States of America has announced that strikes were carried out in ISIS camp in Nigeria this night. So we're waiting to get further details. The news full everywhere. CNN, CBS, everybody carry the news as I talk to you. The news is fly now, and I'm sure very soon we'll start to celebrate. Merry Christmas to you people. I cannot tell you Merry, although I know they celebrate Christmas.
Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Pastor Chris.
Èwo lélẹ̀? Kí ló kọlu fóònù mi?
Sọ wípé ọlọ́run.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe ti rí báyìí sìn wípé eléyìí ò ń ṣe irọ́? Ohun tó lè mú CNN tí wọ́n lè gbé àtàwọn news tó jẹ́ pé àwọn ò ń gbé òfegè, wọn ò ń gbé propaganda tí wọ́n fi lè gbé confam ni. Donald Trump náà dẹ̀ ti ju write up ẹ̀ síta wípé òun dúpẹ́ lọ́wọ́ àwọn sójà òun, wọ́n ṣiṣẹ́ bí iṣẹ́ lọ́wọ́ ní Nàìjíríà. Èmi wà ní Canada báyìí, ẹ̀pẹ̀lọpọ̀ wà ní UK, àwọn ẹlòmíì wà ní Australia, àwọn ẹlòmíì wà lórílẹ̀‐èdè káàkiri bẹ́yẹn. Wọn ò mọ̀ pé kankan ti ṣẹlẹ̀ Nàìjíríà báyìí o. Wọn ò mọ̀ pé kankan ti ṣẹlẹ̀ Nàìjíríà o. Wọn ò mọ̀ pé kankan ṣẹlẹ̀ o. Ẹlòmíì àkọ́dédé jí láàárọ̀ lágbọ́ pé rẹ́rẹ́ ti rún. Nígbà tí ogun bá máa bẹ̀rẹ̀ ní Nàìjíríà, bẹ́ẹ̀ lòmíì ṣe máa wọlé lálẹ́ tí ò ní lè bọ́ síta láàárọ̀. Kì í ṣe tikú, kì í ṣe tààrùn o, ìta ò ní ṣe bọ́ta sí, wọ́n á sá pamọ́ sínú ilé. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo nǹkan tí Donald Trump ń ṣe, àwọn people yìí wọ́n ti mingle mọ́ everybody. Ẹ bá mi máa share program. Ṣé mo pọ́ ti ṣe later wà báyìí lamẹ́rí ẹ ní Canada àti lamẹ́ríkà? Ẹ wá máa bá mi share. Àwọn tẹ bá lè jí, ẹ máa jí wọn kọ́ máa wò ó wípé nǹkan ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà. Now, àwọn people yìí ti surround gbogbo wa, wọ́n ti yí gbogbo Nàìjíríà ká. Nísì táwọn tó ti wà níbi Ọ̀yọ́, Ìbàdàn, Òṣogbo, Ìjẹ̀bú àti bẹ́ẹ̀ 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 lọ. Tó bá wá gbọ́n sí wípé Donald Trump ti attack wọn níbì kan, ó ti attack àwọn yẹn, àwọn tó ti wá fọ́ sínú gbowó yẹn, ibo làwọn máa attack? Ẹ bá mi kọ sí comment section tọ́rọ̀ tí mo sọ bá make sense. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní attack àwọn èèyàn pé òkè láti lè fi distract ibi tí Donald Trump ló ń bomb ní Nàìjíríà yẹn, láti lè fi distract wọn níbẹ̀, láti lè fi jẹ́ kí àwọn tó wà bẹ̀ yẹn kí wọ́n stop nǹkan tó ń ṣe níbẹ̀ yẹn. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní ṣòro lọ ní gbogbo ibi tó bá wà. Ọlọ́mọjà forí kógun adábọ̀ ọ̀rọ̀ yìí. Mo pẹ̀lú ẹni tó dàbọ̀ pé ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣọ̀rọ̀ Yorùbá nation, ọ̀rọ̀ Nigerians ni, ọ̀rọ̀ èmi àti yín ni, ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹ má jẹ́ ká wo ọ̀rọ̀ yìí níran. Àwọn àgbààgbà wa tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀, ṣé ẹ mọ̀ pé bí àwọn ọba wa ṣe ń jà nílẹ̀ Yorùbá, gbogbo àgbáyé ló rí wọn ni wípé àwọn monarch Yorùbá tó wà nínú Nàìjíríà, àwọn ló act drama lóríṣiríṣi. Ẹ wo báwọn ọba wa ṣe ń jà, àwọn tó yẹ kó deliver ilẹ̀ Yorùbá. Àwọn Yíbò blogger tún gbé wọ́n translate ẹ̀, wọ́n sọ ní English, lédè Gẹ̀ẹ́sì, tí gbogbo àgbáyé á fi mọ̀ wípé ara òrokùn, ara òrò ẹ̀dìyẹ, àwọn tó yẹ kó kó wa kúrò nínú ìgbèkùn, ìjà ni wọ́n ń jà, ìjà ni wọ́n ń jà. Nísìn gbogbo ojú tó wò mí, etí tó ń gbọ́ mi, ẹ̀gàn tó bá ṣe bẹ́ẹ̀, tó bá di woro sí woro, ìjà àwọn ọmọ Yorùbá ti ready, ṣá ti ṣetán. Elédùmarè, ọba àjọkẹ́ ayé o, ṣé a ti ṣetán? Tó bá di woro sí woro, tó bá di gbàsgbòs, ọba máa sá lọ, olóyè máa sá lọ, olówó máa sá lọ. Àwa abẹ lọ́hùn, kí la fẹ́ ṣe? Àwa tó jẹ́ pé à ń bẹ lọ́hùn làwọn èèyàn wa, kí la fẹ́ ṣe nínú Nàìjíríà? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, mo dábò, mo ní ha ìyá 2027, mo ní ṣẹlẹ̀ ìtẹ́ ló ń retí 2027 gan. Ẹ má lọ jẹ́ kó yà yín lẹ́nu pé ó lè jẹ́ pé ìyà tẹ́ ẹ̀ retí ní 2027 yẹn, 2026 ló máa ti bẹ̀rẹ̀ sí ní jẹ yín, lẹ́ máa ti bẹ̀rẹ̀ sí ní wọ́n one chance yẹn. Mo ní 2027 yẹn máa wá tough débi pé á gbóná débi pé we go hear well. Kọ́ lọ́ má jẹ́ ká learn in a hard way. Kélédùmarè kó má jẹ́ ká learn in a hard way. Ọ̀nà má wá learn in a hard way báyìí òun dà? Ṣé àwọn aláìṣẹ̀ ò ní bá kinní ìlọ? Ẹ̀yìn èèyàn, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí kó ní kálukú tètè mọ nínú ọdún tó fẹ́ da òun lásì. Gbogbo àwọn tá a ti ń pariwo fún láti bí ọdún 3, ọdún 4 sẹ́yìn pé ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Haúsá, ẹ máa fọ gbogbo, ẹ máa fi àdúrà yàrá yín kúrò ní ìlú yẹn. Ẹ̀yin tẹ́ ní dúkìá síbẹ̀, kò máa fọ gbogbo yanjú ara yín. Ẹjọ́ torí ẹ lọ ṣọ́ máa dúró mọ́ ẹrù wọn kankan mọ́ sí i. Tó bá jẹ́ pé gbàtà tí wọ́n rá ń fi ẹ̀lẹ́kẹ́ bò sí yẹn, àwọn ọmọ Yorùbá wọ́n gbà lọ́wọ́ wa, gbogbo wa jáde tán ní ohùn kan, èdè kan, a dúró sórí àpáta kan wípé lílọ là ń lọ. Ṣé mọ̀ pé kò ní dàbà yìí? Àwọn tó ti bá ìrìn àjò ọdún bíi 2, 3, ọdún kan lọ, wọn ò ní bá lọ. À ń sọ kíní fún wa láti lè wípé iná tó máa jó ní location 419, iná burúkú ni. Ẹ má jẹ́ kí iná burúkú jó yín. Lẹ́yìn move eléyìí sí, ta ló mọ next move fún Donald Trump? Ó yá, ta ló mọ next move Donald Trump? Ta ló mọ̀ bí preamble ló lọ ṣe fún wọn yìí, ó fẹ́ fi wo reaction Nigerian government? Ta ló mọ̀? Ṣebí bàbá Tinubu sọ wípé káwọn èèyàn máa dá àwọn owó speech yẹn dáadáa nígbà tí Donald Trump sọ̀rọ̀ yẹn. Bàbá Tinubu jáde tán, bàbá wa give speech wípé káwọn èèyàn máa dá lóhùn. Who does that? Ibo ló máa ti forílẹ̀-èdè títí ẹ sílẹ̀ tó máa wá lọ wá kọ̀yà fáwọn kan lórílẹ̀-èdè títí wọn? Kí ni bàbá Tinubu fẹ́ ṣe? Tó bá di woro sí woro ń sìn, bàbá Tinubu máa jápa o. Àwọn delegate ló máa kú lé o. Tí bá parẹ́, ẹ máa já mi comment section náà, ẹ máa já mi. Nísìn báyìí sìn, mi ò láǹfààní àti share program yìí. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí n sáré ṣe lè kí tó máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ mi. Wọ́n tuntun ti ban WhatsApp mi o. Mi ò mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣàwọn èèyàn o. Gift tó fún ìyá wọn for this Christmas nìyẹn.
Ọwọ́ ọ̀sán yìí ló di gbàgán tí mo dẹ̀ expect àwọn business call mi. Gbogbo ọ̀nà tẹ́ ṣáà wá láti máa fi ṣe ìkà fún mi nítorí pé mo dúró sórí òtítọ́. Ẹ̀ ń sá lóògùn, ẹ rí pé mi ò kú. Ẹ̀ ń wá gbogbo ọ̀nà fi attack mi. Tí yín lẹ̀ ń ṣe o. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tí bá ti wojú WhatsApp yẹn títí di wọ́n ní kí n fún wọn 24 hours, mo ti mail ẹ̀. Kí ló ti ń pè WhatsApp? Wọ́n ti ní kí n fún wọn 24 hours. So tí bá ti ní sùúrù 24 hours, tí wọn bá ti ṣí, màá tún get another SIM. Talkless pé mo tẹ̀lé another SIM. SIM yapa lọ́wọ́ mi, ó kàn jẹ́ Nigerian SIM. Mi ò lè afford àti lo Canada number méjì, bill yẹn máa ti pọ̀jù fún mi, but màá lo another WhatsApp, á jẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n èyí tẹ́ bá fẹ́ pè mí direct, ẹ lè pè mí sórí SIM yẹn, direct call ń wọlé. WhatsApp ẹ̀ nìkan lọ́tún tó ti ban báyìí. Èní ni wọ́n ban ẹ̀ ní December 25. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà behind ìkà tẹ́ ń ṣèkà fún mi yẹn, ẹ ògo tuntun, ọlá tuntun lẹ máa tó rí láyé mi lọ́dún tó ń bọ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ last year, ẹ ṣèkà fún mi last year náà. Ọlọ́run àjùlọ ó jù yín lọ, ṣọ́ọ̀bù jáde. Ẹ má wòran àfi tó bá sí Ọlọ́run lókè. Àdàbí tí bá ṣe bí fún anybody, àdàbí tí bá monitor èèyàn, àdàbí tí bá ń ṣọ́ ayé èèyàn pé kéèyàn kó wálẹ̀. I face my life, mo fà yín lọ́lọ́ lọ́wọ́. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, wọ́n tuntun ti ban WhatsApp mi, wọ́n tuntun ti report ẹ̀, wọ́n ti ban ẹ̀. Ẹ jẹ́ kí n fi hàn yín. So gbogbo ẹ̀yin tẹ́ lè reach out sí mi, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sanwó ọjà, gbogbo ẹ̀yin tí mo ti pack ọjà yín sílẹ̀ tẹ́lẹ̀ máa send owó, òun ní ṣẹtiri. This is my WhatsApp. Ṣẹtiri, wọ́n ti ban ẹ̀, wọ́n ti ban ẹ̀, but ẹ fún mi ní 24 to 48 hours, màá release another number fún WhatsApp. But ẹ̀yin tẹ́ bá fẹ́ pe nọ́mbà yẹn straight, ẹ pè direct, màá rí receive, màá gbé call yín. I have a lot of WhatsApp number. Ẹ mo ní WhatsApp. Èmi náà ti mọ̀ pé wèrè ní àwọn kan. That is why tèmi náà ṣe máa ń gbáradì lẹ̀. Ẹ èyí òtítọ́ ẹnu ẹ̀dẹ̀ lájọ kò sí. Àáwo bá ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ Donald Trump tó wà Nàìjíríà sí, àáwo bí àwọn innocent people, bí ẹ̀mí wọn ò ṣe ní lọ sí. Ẹ̀yin kan tá máa sọ̀rọ̀, tẹ́ máa kó comment wípé irọ́ ló ń pa, owó YouTube ló ń wá, olè ní wọ́n. Ó tẹ̀tẹ̀ yìí tẹ́ máa ń pè mí lẹ́lẹ́nu gbọ̀ọ̀rọ̀. Ẹ̀yin ṣáà, gbogbo èbú tẹ́ bú èmi, wàhálà mo fi sọra ni nínú Kristi. Ah, ẹ wo bíbá èébú yín, ẹ̀jẹ̀ Jésù ló jẹ́ nínú àgọ́ ara mi tó ń tún ayé mi ṣe, kò dùn mí. Ṣùgbọ́n gbogbo yín pátápátá, ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Beginning ìrìn àjò Donald Trump láti rí àti mọ̀bí tó máa end sí. Lọ́wọ́lọ́wọ́ ìsìn, meeting lọ l'Amẹ́ríkà. Àwọn kan ti lọ bá Donald Trump ṣe meeting nígbà tí iṣẹ́ ti dáhùn tán ní Nàìjíríà, tó ti di gbàgbós gbogbo gbàs. Ẹ mo sọ fún yín pé gbà tí yàyẹ bá máa dé Nàìjíríà, ibi bá ìlú Canada yìí ni màá wà tí màá ti máa ṣe yẹ̀yẹ́ ránṣẹ́, tí màá dẹ̀ ti máa fi yín dúpẹ́ pé Olúwa ò ṣe, nítorí pé tí o sọ irọ́ tẹ máa láwa blogger ń pa, especially àwa sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation, tá à ń sọ fún yín pé ẹ jí, ẹ má sùn o, ẹ jí kúrò nínú ìgbèkùn tẹnirọ́ là ń pa. Èmi wá máa dúpẹ́ pọ́ lọ́n ti sọ̀rọ̀ wa yẹn dòtítọ́ mọ́ yín lọ́wọ́. Àá wá wo bá ṣe fẹ́ ṣe, máa wo ọ̀nà tá a fẹ́ gbé gbà, máa wo bá ṣe fẹ́ handle ọ̀rọ̀ tó wà lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Donald Trump, bá ṣe fẹ́ handle ẹ̀. I want to see. Ẹ bá mi share show yìí. Kò sí group kankan nísìnyí, mi ì l'access sí group kankan mọ́ again. Mi ì l'access sí anything that has to do with WhatsApp for now lórí Canada number mi, but ẹ lè pè mí direct, ó máa wọlé. Tẹ bá pè mí direct call, máa gbé, but WhatsApp mi ní access sí mọ́. So mo fi Lédùmarè bẹ̀, ẹ bá mi share gbogbo àwọn WhatsApp contact mi tó yẹ kémi náà kí n share fún sí, káwọn èèyàn tètè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò ní àǹfààní àti share anything mọ́ báyìí sìn. So ẹ bá mi share show yìí. Ẹ rí pé kóògùn. Ẹ má wàá gbàgbé, a ti ṣe Christmas, ó kù New Year. Ẹ jọ wá ra ohun tí mò ń ta ò. Gbogbo tó ń bí wọn tó ń fọwọ́ lórí náà nìyẹn. Ṣẹrẹ́ lèyí tí mo wọ̀ báyìí, ẹ kaftan ni. Ẹ wo bó ṣe dúró re, ẹ wo bó ṣe dúró, bó ṣe dúró, bó ṣe dúró, bó ṣe dúró. Mo máa fi gbogbo ẹ̀yin ọ̀tá mi, mo máa fi yín rẹ́rìn ni, mo máa fi yín jó sí Jésù mi lọ́rùn. Bọ́rọ̀ yìí ṣe gbà nìyẹn. Èmi lẹ́yìn bẹ́ẹ̀, mo máa gbomi jẹ́ lójú ẹ̀ lórí irọ́ mi ní sunkún. Ijó ni máa fi jó gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀, ẹ̀rín ni máa fi rí ohun tọ́ta rò yé pé yóò gbomi lójú mi.
Ìjó ni màá fi jó, ìjó ni màá fàyè èèyàn tá mi jó. Ẹ̀yin mummy mi, ẹ wá ra aṣọ jàre. Mo sọ fún yín pé mo láwọn aṣọ tó fine. Ṣẹ́yìn kaftan tí mo wọ̀ yìí, tí mo lò yìí, ẹ́ ẹ̀yin tẹ́ bá nídìí irú ẹ̀, is available, but colour yìí ló wà. I have size 14, size 16. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè Lady K, ẹ pè mí lórí aago. Ah, mo tún rántí kankan ló pa mí lẹ́yìn. Anyways, ẹ wá ra aṣọ, àwọn aṣọ wà bí. Ẹ̀yin daddy, ẹ wá ra aṣọ. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti ra ọjà, tẹ́ ti gba account number, mo fẹ́ kẹ́ mọ̀ pé mo ti pack gbogbo ọjà yín. Ẹ lè reach out sí mi tọ́lọ́ bá ní kẹ́ wo program. Ẹ pè mí direct, ẹ pè mí direct. Ẹ jọ̀ọ́, mo f'Elédùmarè bẹ̀ yín. Bóyá kí n tẹ release another WhatsApp number, but tó bá padà ṣí yẹn, àwọn èèyàn máa ṣíjú sí yẹn because it's my private number, Nigeria number ni. Ẹ jẹ́ kí n ṣì ní sùúrù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ pè mí direct or kẹ́ text mi. Tẹ́ bá send SMS sórí nọ́mbà Canada mi yìí, 431-352-0103, òun lẹ́wọ̀n lójú screen yẹn. Tẹ́ bá send SMS sí, màá rí. Ẹ jẹ́ ẹyẹ ṣàkọsíbẹ̀ fún mi pé mo fẹ́ rajà, màá add yín lórí another WhatsApp, màá fi bá yín sọ̀rọ̀. Ẹ má ti jẹ́ kí n release nọ́mbà mi sí gbangba ta so that wìtìwìtì yẹn ò ní pọ̀ jù fún mi. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tí Ọlọ́run bá ní pé kẹ́ láàánú mi lójú, ẹ patronize mi, bá mi rajà o. Ẹ jọ̀ọ́, ọjà wà o, aṣọ ọdún wà, African food wà, àwa Agége bread. Wọ́n ṣe bread ní ọ̀sẹ̀ nítorí ọdún èní Thursday lọ́ máa wá ń já bread fún mi, but wọn ò wálé ní báyìí sí, so a ní bread ilẹ̀. Bread wa ò dẹ̀ ń dilẹ̀. Agége bread wa ò dilẹ̀ pápápá ni because it's a very sweet bread, wọ́n máa ń bò ní. So a ní bread ilẹ̀ mọ̀, but gbogbo ọjà tó kù is available. Ẹja, epo, sẹ̀mó, irú, ẹ̀gúsí, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó wà available. Ojú òní tìyìn. Ẹ má gbàgbé láti bá mi share káwọn èèyàn wá lè mọ bó ṣe ń lọ nílé. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tìyìn. Àwọn wig wà, àwọn jewelries wà, gbogbo ẹ̀ is available lọ́dọ̀ Lady K African Store. Ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ̀yin ọ̀tá lẹ́nu ìbànújẹ́. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, gbogbo ẹ̀yin tẹ́ send mi ní Christmas wish, èrò pọ̀, mi ò lè return gbogbo message yín, mi ò lè return. Òun dẹ̀ lọ́tún ti block WhatsApp wa, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé mo mọ̀ lóore. Aṣọ yóò ní yà, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Mo ń retí gift ọdún mi o. Gift ọdún mi, mo ń retí ẹ̀, mo ń retí ẹ̀. Èèyàn méjì fún mi ní gift, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ̀yin tó bá fẹ́ send gift gan sí mi, I'm available o. Máa fún yín ládírẹ́sì mi. Ẹ̀yin tó bá yẹ pé mo ní kúdí ego, ẹ jọ, mi ò ṣọ̀tá owó o. Mi ò ṣerú owó o. Ẹni Ọlọ́run bá bù kó bù mí, ọmọ bá ní àtọ̀rọ̀ ní Lady K o. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ó dàbọ̀.